Aláròye máa wí o.
Ìyábọ̀ Ọbànjọ́ náà fẹ́ẹ́ dupò gómìnà ìpínlẹ̀ Ògùn. Ní báyìí, Ìyábọ̀ Ọbànjọ́, ìyẹn ọmọ olóyè Olúṣẹ́gun Ọbànjọ́ tó ti fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí náà ti fìfẹ́ hàn wípé òun náà máa díje dupò gómìnà ìpínlẹ̀ ọ̀hún lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 7 oṣù kejì ọdún yìí ni Ìyábọ̀ Ọbànjọ́ sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá olóyè Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí tí í ṣe atọ́kùn ètò pàtàkì kan sọ̀rọ̀. Ìyábọ̀ Ọbànjọ́ ló tún ṣẹ̀ṣẹ̀ padà sídìí òṣèlú lẹ́yìn ọdún 15 tó ti kúrò níbẹ̀. Gbàrà tó pinnu láti padà sídìí òṣèlú ló ti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC ní wọ́ọ̀dù 11 ní Ìbògùn níjọba ìbílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn, tó sì gba káàdì ẹgbẹ́ òṣèlú náà lọ́sẹ̀ tó kọjá yìí. Òun ni sẹ́nẹ́tọ̀ tó ṣojú ẹkùn Ògùn Central láàrin ọdún 2007 sí ọdún 2011. Lásìkò tó ń sọ̀rọ̀ ló ti ní àwọn olólùfẹ́ òun kan ni wọ́n jẹ́ kí òun yí ìpinnu òun padà lórí ọ̀rọ̀ òṣèlú, nítorí tí wọ́n sọ wípé kí òun jáde láti wá díje dupò gómìnà ìpínlẹ̀ Ògùn lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Ó ní àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re kan tí mi ò mọ̀ rí ni wọ́n sọ wípé kí n jáde láti wá dupò gómìnà ìpínlẹ̀ Ògùn lásìkò yìí. Láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn báyìí ni wọ́n ti ń bá mi sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ mi yìí. Ìyábọ̀ Ọbànjọ́ tóun náà ti fìgbà kan jẹ́ kọmíṣánná nípìnlẹ̀ Ògùn ní òun kò lè padà sínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn ẹgbẹ́ òṣèlú tó ti jáde dupò sẹ́nẹ́tọ̀ tẹ́lẹ̀, nítorí pé onírúurú nǹkan aburú ló ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà lásìkò yìí tó sì lè ṣàkóbá ńlá fún èròǹgbà òun. Bákan náà ló ní òun ìbá lọ sínú ẹgbẹ́ ADC, ṣùgbọ́n ẹnu ẹgbẹ́ náà kò kò rárá, wọn kò sì mọbi tí wọ́n ń lọ lásìkò yìí. Mo ti lọ káàkiri, mo sì ti béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́ mi gbogbo kí n tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Àwọn gan lọ́wọ́ sí wípé kí n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nítorí kí n bá lè láǹfààní láti díje dupò gómìnà ìpínlẹ̀ Ògùn lásìkò ìbò ọdún 2027. Ọ̀pọ̀ nínú àwọn tó nífẹ̀ẹ́ sí mi ló wà nínú ẹgbẹ́ òṣèlú náà. Mi ò lè ní ìṣòro kankan nínú ẹgbẹ́ òṣèlú APC rárá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.